Gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni tí gbogbo ayé mọ̀ sí Sunday Ìgbòho, ó mà ti tú àṣírí ńlá, ó ti tú àṣírí o lórí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní ìlú Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ ní ìjọba ìbílẹ̀ Oríire, ìyẹn ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́sẹ̀ tí ó kọjá. Bẹ́ẹ̀ ni Sunday Ìgbòho sì jẹ́ kó di mímọ̀ fún gbogbo ọmọ Yorùbá wípé lákọ lòún wà bí ìbọn, ó ló wà nílẹ̀ bìbà, òun lè kojú gbogbo àwọn afẹ̀míṣòfò tó ń da ilẹ̀ Yorùbá láàmú lásìkò yìí. Ṣùgbọ́n ó ní nǹkan tó ń dáhùn dúró inú tẹ ìjọba àpapọ̀ lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn gómìnà ilẹ̀ Yorùbá pẹ̀lú gbogbo àwọn agbófinró, nítorí pé lásìkò tó ń wà yìí, bí wọn ò bá ti fún un ní àṣẹ àti òǹtẹ̀ máa jó lọ mọ̀ wẹ̀yìn ẹ̀, òun ò ní bọ́ sínú igbó tàbí láti máa ṣe nǹkan kan láti ran àwọn ará Yorùbá lọ́wọ́. Ẹ rántí pé ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá, ó ní àwọn oníṣẹ́ ibi ni wọ́n ya wọ agbègbè abúlé Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ àti Yàwọ́tà, tí wọ́n jẹ́ ọ̀kan lára àwọn abúlé tó wà lábẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ níléèwé Baptist Nursery and Primary School tó wà ní ìlú Yàwọ́tà, ìlú àtàwọn iléèwé Community Grammar School pẹ̀lú Early Primary School táwọn wà nílùú Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀, tó sì jẹ́ pé níṣe ni wọ́n mà tún bẹ́ ọ̀kan lára àwọn tíṣà iléèwé náà, Michael Oyedokun, ni wọ́n bẹ́ ní orí, tí wọ́n tún gbé fídíò ẹ̀ sórí ẹ̀rọ ayélujára, tó sì jẹ́ pé títí di àsìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn yìí, ó mà ní àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ iná sì wà lákàtà àwọn Fúlàní afẹ̀míṣòfò tíjọba ń pè ní bandit náà, níbi tí wọ́n kó wọn pamọ́ sí. Ṣàwọ́bọ̀rọ̀ ìṣẹ̀ṣẹ̀lẹ̀, ọ̀kan lára àwọn tí àwọn ọmọ Yorùbá tọkàn wọn wà lọ́dọ̀ ẹ̀ tẹ́sẹ̀ ń pariwo ẹ̀ fún ìrànlọ́wọ́ àti ìgbàlà, ó mà ní Sunday Ìgbòho, nítorí pé Sunday Ìgbòho jẹ́ ẹni tí ó ti ń jà fún ìran Yorùbá, tí ó ti ń gbèjà àwọn Yorùbá pé gbogbo àwọn Fúlàní afẹ̀míṣòfò wọ́n gbọ́dọ̀ kúrò nílẹ̀ Yorùbá ni, tó sì jẹ́ pé ilé ìlú sọ di akọni àti ààyò táwọn ọmọ Yorùbá ò lè fi ṣeré. Bí ìṣẹ̀lẹ̀ ṣe wá tó ṣẹlẹ̀, ọ̀dọ̀ Sunday Ìgbòho lọ́kàn àwọn ọmọ Yorùbá wà, tí wọ́n sì ń gbọ́ pé Ìgbòho ṣá, ogun ti débòde o, kí ló fẹ́ ṣe fún àwọn èèyàn? Ṣùgbọ́n Sunday Ìgbòho ó ti fi àtẹ̀jáde síta, bẹ́ẹ̀ ló ti tú àṣírí wípé ọ̀rọ̀ ò lè rí bí ìtayé ìgbà kan tóun yóò kàn déédéé bẹ́ wọnú gbóná o. Ó ní nǹkan ti yàtọ̀, bí òun ò bá gba òǹtẹ̀ ìjọba, òun ò lè wọnú igbó tàbí ṣe nǹkan kan. Nínú àtẹ̀jáde tí Sunday Ìgbòho tó fi síta, èyí tó tẹ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, lọ́mọ bíbí ìlú Ìgbòho níjọba ìbílẹ̀ Òrèlópé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ló ti jẹ́ kó di mọ̀ wípé òun ti kó àwọn ọmọ ogun jọ lábẹ́ ẹgbẹ́ ogun tó ń pè ní Ìrù Ẹkùn,